Ẹ mọ̀ pé ọmọ àjànàkú kì í jàrá, ọmọ tẹ́yà bá bí báyìí ẹ̀yà ní í jọ ò, àti pé a kì í fini sí ipò olórí ká má lè hùwà gẹ́gẹ́ bí olórí. Tinubu, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó tún ti dá ẹni tó jẹ́ olórí àjọ EFCC tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Abdulrasheed Bawa, ó ti dá a dúró. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti pàṣẹ pé kí alága àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, Economic and Financial Crime Commission, EFCC, Ọ̀gbẹ́ni Abdulrasheed Bawa, ó ní kó lọ́ọ́ rèé rọ́ọ̀kùn lé o. Ìgbésẹ̀ yìí wáyé látàrí àwọn ẹ̀sùn ìwà ìbàjẹ́ kan tí wọ́n ní Bawa hù lásìkò tó fi wà ní ipò alága àjọ náà. Wọ́n ní gẹ́gẹ́ bí alága àjọ pàtàkì bíi EFCC, kò yẹ kí wọ́n bá Bawa nídìí àwọn ìwà tí kò dáa tí wọ́n fi kàn án yìí. Wọ́n ní ó ṣe pàtàkì láti dá Bawa dúró lẹ́nu iṣẹ́ tí ó ń ṣe yìí kí wọ́n lè ṣèwádìí rẹ̀ dáadáa lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án báyìí. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.